Talk to us about Psalm 91, the covenant of protection in Psalm 91. And I would like to take it in Yoruba. Yoruba translation ó ní ẹni tí ó gbé tó ń gbé níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ó ní èmi yóò sọ nípa ti Olúwa wípé òun ni ààbò mi àti odi mi. At this trying time, when COVID-19 coronavirus is affecting everybody, that no human seems to be safe all over the world, that there's no seems to be any place that is safe underneath the earth, on the earth. What are you going to make your place of protection? Where do you want to put your hope and your trust? Or should I put it this way? Ibo ni ìwọ fi ṣe ààbò àti odi tirẹ̀? Ibo ló fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ náà? Eléyìí jẹ́ kí n rántí ohun tó ṣẹlẹ̀ nínú ìwé Genesis. Nígbà tí Jacob tí ó ń bá àbúrò màmá rẹ̀ ṣiṣẹ́, Laban. He was taking care of the flocks of Laban, not for free. We all know the story. He was doing it for a deal to get Rachel, one of Laban's wife, not one of Laban's daughter's wife. But agreement wọn papọ̀ ní wípé at a certain time, Laban was going to give him Rachel. He was taking care of Laban's sheep and all his flocks. But at the end of the day, we all know the story. He served more years, even more multiplied, to get Rachel, the one he loved. But at a time, he wanted to leave Laban. And he told Laban, "Laban, it is time for me to leave. Let me separate myself from you and let us move forward as a family." And it was agreed. Wọ́n jọ reach májẹ̀mú, wọ́n jọ reach agreement láàrin ara wọn. Jacob wá ṣe kankan that many people termed to be dubious. Jacob picked some sticks and he made stripes on those sticks. And he placed those sticks in front of some flocks. As the agreement was, àwọn ẹranko tó bá ní àpá lára tó pọ̀ jù, wọ́n á jẹ́ ti tòun. Ó wá mú àwọn igi tẹ́rẹ́tẹ́rẹ́ yìí, ó fa àpá sí wọn lára. Bíbélì ní ó wá ń gbé síwájú àwọn ẹranko wọ̀nyí. Tó jẹ́ wípé tó bá ti ń rọbí, tó bá ṣe ń bí báyìí, wọ́n ń bí àwọn ẹran tó ní àpá lára. What am I trying to say? What is it that you are putting in front of you at these trying times? What do you have constantly in front of you? I want to put it to you that it is whatsoever you place constantly in front of you that you will become. Is it fear? Oh, coronavirus is all over the place. Coronavirus has spread all over. Coronavirus is now touching everyone. We can only believe one report, and that is the report of the Lord. I'm asking you today, which report will you believe? Whatever you place in front of you is what you will become. And the Lord has told us that He is our protection. He is our shield. The Bible says the name of the Lord is a strong tower. We run into it and we are safe. Where is your trust? Where is my trust? Holding on unto God. Don't touch this. Don't grab this. We are all covering up our noses, our noseries. We are all covering up. We don't know even where is this thing coming from. Even the mighty, the strong in the world, they are catching it. Are we not going to breathe anymore? Where are we putting our trust and our hope? I remember in Goshen, when the Israelites, when they were in Egypt, wọ́n wà lóko ẹrú.
Ọmọ Ísírẹ́lì sí apá kan, à ń pè ní Góṣẹ́nì. Ibẹ̀ ni ọba Fáráò tí ó mọ Joseph, ibẹ̀ ló kó wọn sí. Adẹ̀ àwọn ọmọ jẹ́ àwọn ọmọ Fáráò, the Egyptians, they were also somewhere separate, living apart from the Israelites, because kí nìdí? Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tó ń dé ilẹ̀ Egypt, àwọn darandaran ni wọ́n, ṣùgbọ́n àwọn ọmọ Pharaoh, àwọn Egyptians, àwọn ò ń ṣe darandaran. Wọn ò dẹ̀ fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kan bá wọn lò pọ̀ nítorí òwò tí àwọn ọmọ Ísírẹ́lì ń ṣe. Wọ́n wá kó wọn pọ̀, wá ń pè ibẹ̀ ní Góṣẹ́nì. Ṣùgbọ́n nígbà tí ọ̀gá ògo fẹ́ fi agbára rẹ̀ hàn Fáráò, tí ó fẹ́ jẹ́rìí fún Fáráò pé òun nìkan ni Ọlọ́run alààyè, ó pe Mósè, ó ní Mósè, ó ní, "That night, let every family, let every household, let them take an animal, a sheep, and kill it and put the blood on their lintels." Ó ní áńgẹ́lì oníparun ó máa gba gbogbo agbègbè yẹn kọjá, ṣùgbọ́n ibi tá a bá ti rí ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ àgùntàn, ibi tá a bá ti rí ẹ̀jẹ̀ at the lintel of everyone that the blood is found, that that angel of destruction will not be able to enter. Hallelujah. And today we have the blood of the Lamb, the blood of Jesus, the blood that was shed on the cross of Calvary. And the only thing for us now is to apply that blood by faith. And it is written in the Bible that touch not my anointed. Are you the anointed of God? And do you know what? Do you know the meaning of Christ? Jesus Christ. I will tell you today. Ìtumọ̀ Kristi, òun ni ẹni tí a fi àmì òróró yàn, the anointed one of God. And because we are in him, because we are his body, he is the head. We are also an anointed. We are also anointed of him. So let no coronavirus touch you. Place that in front of you always. Psalm 91, let it be your watchword. I'm dwelling under the shadow of the Almighty. I'm in the secret place of the Almighty God. And I will say of the Lord that He is my fortress, He is my shield. For His name is my strong tower. And I run to it and I am safe. And mo dẹ̀ gbàdúrà pé ní agbára Ọlọ́run ọ̀gá ògo, we shall all live to tell the story. Gbogbo wa la máa wà láyé láàyè tọmọtọmọ tọkọtọkọ tá a dẹ̀ jẹ́rìí sí agbára Ọlọ́run pé òun ni Ọlọ́run ọ̀gá ògo, òun dẹ̀ níbi ààbò wa. It shall be well with us in Jesus.